Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé nǹkan mi.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.
Nígbà tí Ọọ̀ni fẹ́ jẹ ọba, wọn ò fi gbogbo yẹn ṣe ọdọ̀yọ́ Ọ̀yọ́ náà kọ́kọ́ lọ. Yọlé ọba tó ní mọ̀ tó jẹ́ first class ọba iná lọ́ba dé yẹn Ògúnwùsì, iná ní chairman gbogbo ọba títí délẹ̀ Ìgbò. Ẹni ojú bá ń bí kó lọ fojú sọlẹ̀ títí.
Aláìmoore ẹ̀dá lẹ́yìn ẹ̀yin àtìbá jẹ́.
Ọba pájú ni wọ́n ṣé ọba rin lòun ṣé bàtà gbé certificate jẹ̀ ní lọ́wọ́ ẹ̀rín náà fi kọ́ ẹ̀ ní orúkọ ẹ̀ sára certificate ẹ̀.
Ọwọ́ adé ò rí pé ẹ̀yin Adéyẹmí ò dáa ni, ẹ̀yin Adéyẹmí ò dáa.
Tí ọba Ọ̀yọ́ máa sọ wípé àwọn ọba ẹgbẹ́ ẹ̀ níbẹ̀ yẹn gba ọba pájú àbí.
Tó bá wo àgbà akin tí ò gbadé, orí ẹ̀ ò dádé ni.
Àwọn gbajúmọ̀ Ọ̀yọ́ wọn ń fẹ́ ìlọsíwájú Ọ̀yọ́, inú wọn ò dùn, wọn kò lè sọ̀rọ̀ ní.
Adé tí wọ́n gan ń lò lọ́jọ́ ìwúyè ti tiẹ̀, ṣé kìí ṣe adé páálí ni?
Èyí tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tí àwọn tí wọ́n jọba nílùú Ọ̀yọ́ tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbà bí ẹni gbàgbá ọtí, ibi tí Aláàfin Ọ̀yọ́ ti sọ wípé adé pálí ó náà ni àwọn tí wọ́n jẹ ọba gbà yẹn nílùú Ọ̀yọ́, ó náà ni ọba His Royal Majesty Ọba Ọlálékan Fásẹ̀sì ti jáde. Wọ́n ní ó jẹ́ ń tó dùn àwọn àti ń tó gbà yàn lójútì wípé Aláàfin Ọ̀yọ́ lè máa sọ fún ọba ẹgbẹ́ wípé adé pálí àti sàtífíkèètì pálí ni wọ́n gbà. Wọ́n ní ṣé adé irin òun làwọn ń dé ni, àti pẹ̀lú pé ṣé sàtífíkèètì irin làwọn gbà. Ọba máa sọ pẹrẹpẹrẹ nínú kinní yìí, wọ́n wá sọ bí ọ̀rọ̀ òun ṣe jẹ́ ìpè àfikágbádé fáládé o, ká sì gbóyè fólóyè pàtẹ́lẹ̀ kó tó dádé lọ nírìsà. Wọ́n wá sọ ìdí tí Ọ̀nìrìsà fi ní àwọn àmúyẹ èyí tó fi jẹ́ olórí fún gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Tó ọ̀rọ̀ pọ̀ tí bàbá yìí sọ nínú ẹ̀ náà ni Yèyé Afọlábí ti wá sọ ọ̀rọ̀ tó lágbára pọ̀ lórí ọ̀rọ̀ òsàdé pálí òsàdé pálí. Arábìnrin Afọlábí mà sọ tó pọ̀ débi pé tẹ́ ẹ bá gbọ́ ẹ máa sọ hà ní. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ níbi tí wọ́n ti fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá. Ó wá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń gbọ́ wa àbẹ́yìn tí jólólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. À ń bẹ̀ yín ni ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé láti ti aago pélébé tí ń bẹ níwájú ẹ̀, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ á ṣe àìtò ọ̀hún, ẹ̀yà máa bẹ́tò ọ̀hún bọ̀.
Yóò tí rí ọba kan nínú gbogbo ọba tó wà nílé Ifẹ̀ Kingdom tó lè sọ wípé inú kábíyèsí bí òun torí kí ni wọ́n á bí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Ẹyọ ọba tó wà ní ọ̀ndà Ọọ̀ni òrìṣà, ṣé Ọọ̀ni kọjá lọ lẹ́nìí? Wọ́n sọ wípé àwọn ọba tó wà, ọba ti pọ̀ lọ́dọ̀ kábíyèsí, pé iyì rẹ̀ ò sí bẹ́ẹ̀ mọ́. Gbà yẹn ní iyì wọ́n ṣẹ̀yẹ̀ pọ̀ sí. Gbà yẹn làwọn èèyàn ṣẹ̀ mọ̀ wípé wúlà ní ọkùnrin, ẹni tó lè rúùlù yìí òun ni ọkùnrin. Nígbà tí èèyàn bá lè kó àdúgbò ọba bẹ́ẹ̀ jọ tó dẹ̀ tí gbogbo wọn dẹ̀ ń dùn sí. Yóò tí rí ọba kan nínú gbogbo ọba tó wà nílé Ifẹ̀ Kingdom tó lè sọ wípé inú kábíyèsí bí òun torí kí ni wọ́n á bí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yìn tí èmi ò tí ì ọba tó ń fún ọba ní owó, kábíyèsí ni mo rí. Tó bá wu ọba kan tó yẹ pé bóyá ó kù díẹ̀ káàtó, àwọn gbé mọ́tò fọba, àdínkù lówó, gbàlejò wá sọ́dọ̀ wọn, wọn á fún lówó, bọ́bàjì wá sọ́dọ̀ wọn, wọn á fún lówó. Irú ọba Ọ̀yọ́, mo gbọ́ bẹ́ẹ̀ tí mo gbọ́ nǹkan kan lánàá tó sọ, ó dùn mí púpọ̀ jù pé kí ìṣòro ọba Ọ̀yọ́ ló yẹ kí irú nǹkan báyẹn jáde lẹ́nu ẹ̀. Tí ọba Ọ̀yọ́ máa sọ wípé Àwọn ọba ẹgbẹ́ ẹ̀ níbẹ̀ yẹn gba ọba pálí àbí bí wọ́n ti pé ọmọ ṣé ìfẹ́ ló yẹ kí ọba Ọ̀yọ́ máa bá wọn ọba gbogbo ẹ̀ lò ní, àbí ó yẹ kó máa bá wọn takàn gbọ̀n? Ìbànújẹ́ ló jẹ́ pé irú ọba Ọ̀yọ́ lè máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ jáde lẹ́nu. Ó rẹ̀ tí irú àwọn yẹn bá tó bá jẹ́ pé ọba pálí ni wọ́n, ṣé ọba rin lòun? Ṣé gbàgbọ́ pé sátífíkẹ́ẹ̀tì tiẹ̀ ní lọ́wọ́, irin náà fi kọ́ ẹ̀ fi ní orúkọ ẹ̀ sára sátífíkẹ́ẹ̀tì ẹ̀? Àdúgbò mọ̀ pé sátífíkẹ́ẹ̀tì tó wà lọ́wọ́ náà ló wà lọ́wọ́ àwọn ni. Àwọn kan ń pọ́n lé lásán wà náà ń pọ́n lé. The only ọba tèmi mọ̀ tó jẹ́ first class ọba náà lọ́ba Adéyẹyè Ògúnwùsì, náà ní chairman gbogbo ọba títí délẹ̀ Ìgbò. Ẹni ojú bá ń bí kó lọ fojú sọlẹ̀ kúkú. So eléyìí tó ń jókòó sójú kan láti kí àwọn àgbàlagbà ìrẹ́yìn náà rábùkù tẹ́ fi ń kàn gbogbo jọra ẹ̀ lójú. Nígbà tí irú Ọbásanjọ́ bá fẹ́ kí irú ọba Ọ̀yọ́ tó rí ọba Ọ̀yọ́ jókòó, ọgbọ́n ò tí ì bí nígbà tí Ọbásanjọ́ jẹ́ head of state, wọn ò tí ì bí nígbà tí Ọbásanjọ́ jẹ́ head of state. Àwọn sọ wípé ìgbà tó fẹ́ tún lo sáà 2, nǹkan tó Ọbásanjọ́ jẹ́ léde kì í ṣe irú Ọbásanjọ́ ló yẹ kí irú ọba Ọ̀yọ́ rí kó máa kí lórí ìjókòó. Irú èmi kí ló jẹ, ó jẹ kọjá ọba Ọ̀yọ́. Èkejì, èèyàn gbọ́dọ̀ jọra ẹ̀ lójú ju bó ṣe yẹ lọ. Bó bá jẹ́ pé èèyàn lápè fúnra rẹ̀ á pà fún ẹ̀. Wọ́n kàn tán, wọ́n máa tàn yàn lábẹ́lé, wọ́n á sọ pé Ọ̀yọ́ empire. Bó bá jẹ́ jọ Ọ̀yọ́ empire ńkọ́, láwọn fi yẹn gbowó ní Central Bank ní àbí kí náà fi ń ṣe pé kí ayé á máa lọ náà ni kò sí. Wá jẹ́ wú ọmọ ìyẹn lọ́lọ́run gbé sí pòsíṣàn Ọ̀ọ̀nìrìṣà àbáyé jẹ́ ẹ̀ẹ́dẹ́ ìrúbẹ̀ yọ lásán tó rúbẹ̀ tì. Wọn náà sọ wípé sáàkì ọba gbọ́dọ̀ wà lára ẹni tó bá fẹ́ fi jọba. Ẹ̀gbọ́n ṣe pé kọ́kọ́ dédé mú ọ̀sán kan jù sórí ipò, ẹni yẹn máa ṣe bálabàlá ní ẹni bá ti rìn mọ́ irú ọba Adéyẹyè Ògúnwùsì, wọ́n rìn mọ́ predecessor ẹ̀ tó jẹ́ wípé wọ́n close mọ́ ọba Okùn Adésíjú Adé. Tó sùúrù ọba ti wà lára ẹ̀ kó tó jọba àtọ́ba tẹ́lẹ̀ ni, ó tún rówó ṣe é, ó tún wá ní, ó tún rí wà fi ṣe é, kò jọra ẹ̀ lójú, kò gbéra ẹ̀, kò gbéraga. Ẹni tó jọ di olórí ọba, olórí aládé, àì máa level up, á dìde, á kíyàn, á dìde, á bọ̀yàn lọ́wọ́. Bọ́ẹ̀ despite the fact báwọn èèyàn criticize wọn pé ọdún ń bọ̀yàn lọ́wọ́ jọjọ, bí ò bá bọ̀yàn lọ́wọ́, èyí náà lè máa ní ò bọ̀yàn lọ́wọ́. Ẹ jẹ́ kó máa ṣe bó ṣe ń ṣe yẹn. Yàrá kí ni mí ní empire pé lọ́gbalẹ̀ nílẹ̀ gbalẹ̀ nílé fún gbé fún mọ̀mí máa lọ káyọ̀ mọ́ ìlú ẹ̀, ẹ máa gba ẹ lọ máa kó ẹrù wọn máa kó bí ìwé yẹn ń jalè lójú èmi ni bẹ́ẹ̀ rẹ́ dọwọ́ bojú, ó yẹ kó wà nǹkan míì sí wọ́n ṣe kìíní kan empire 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 kan. Ṣé irú àwọn ọba tó jẹ tó yẹ kó kí ọba Ọ̀yọ́ pè kájọ ṣe mítì, kájọ ìjọ sọ pé ókè o, ìlọsíwájú bí òní ló jẹ́, ló yẹ kó jẹ́ kókó fáwọn, kò ń ṣe pé ọba pálí, ṣé ọba onírin ló ṣé irin ló gbà àbí adé tí adé àbí kì í ṣe Ṣèyí Mákindé tó pọ̀ ní ọ̀pá àṣẹ náà ló fáwọn tó kù ní ọ̀pá àṣẹ ni, àbí gómìnà míì ló fáwọn yẹn lọ́pàá àṣẹ? Authority Ṣèyí Mákindé lórí ẹ̀ náà ló wà lórí àwọn tó kù. Òfin tó de òun ló de àwọn tó kù, kò sí yàtọ̀. Àbí bá kẹjọ ń pọnra wọn lé ẹ, bàbá ríra wọn kẹjọ kíra wọn, bàbá jọ ríra wọn kẹjọ pọ́nra wọn lé ni. Tí ò bá dẹ̀ náwó àpọ́nlé táwọn yẹn, àwọn yẹn ò ní pọ́nlé, tí ò dẹ̀ ní ẹni tí ò ní tìdí ẹ̀ yọ. Torí àwọn kan máa ń tara wọn pé Aláàfin ìṣẹ̀lẹ̀ àrífín, ìyẹn tá Aláàfin bá bẹ̀rẹ̀ sípò tí mo ti ní rí fún, tó bá bẹ̀rẹ̀ sípò tó rí fún ọba fìdí tì tó fún wọn lẹ́gbẹ̀ẹ́ mẹ́rin àrífín, alágbọ̀ngàn àrífín. Tó kí ni ọní Bíbélì gan ni ẹni tó bá gbé rẹ̀ ga àárẹ̀ sílẹ̀, ẹni tó bá rẹ̀ rẹ̀ sílẹ̀.
Àgbèjà tó gbogbo sódà pàdé tí Aláàfin kó sápá láti ẹjọ́ tó ti kó sápá, kí ló fi dà? Òbí dà nǹkan kan, àbùkù náà ló ń gbà bọ̀ wálé. Tó kọ́fẹ́ jókòó sáà ní àwọn èèyàn, kó máa fọ́tá, kó máa sọ pé ọba, àwọn ọba kan nípa ilé ẹ̀. Ṣé pẹ̀lú ọba táwọn yẹn jẹ, ṣé yẹn ní pé kó má jà láàfin ẹ̀ mọ́ ni, àbí pé iyì tó wà lára ẹ̀ ó fẹ́ kúrò? Ṣùgbọ́n pẹ̀lú gbogbo tó ń ṣe nísìnyí, ẹni tí ò tó sọ̀rọ̀ sí náà sọ̀rọ̀ sí. Inú àwọn ọmọ Ọ̀yọ́ pọ̀ nǹkan tó lọ́pọlọ mú wọn inú wọn ò dùn nígbà tó ti wọ one chance. Wọ́n bí bíbí pé Ifá mú, Ifá ò dẹ̀ mú wrong person, right person ní Ifá mú. Ẹni tí lè dì torí wípé Ọlọ́run fẹ́ kí àwọn nǹkan kan jáde síta. Tí ó bá jẹ́ pọ̀ wọ Adébíyè gbàrà tó débẹ̀, gbogbo àwọn nǹkan tó jáde, àwọn àṣírí Ọ̀yọ́ kọ̀, nǹkan táwọn èèyàn mọ̀, àwọn iṣẹ́ àwọn èèyàn táwọn wọn ò ní mọ̀. Àmọ́ nínú àṣìṣe ẹ̀ ni àwọn nǹkan kan tí ń jáde tó jẹ́ nǹkan gidi, tó jẹ́ pé táwọn èèyàn fẹ́ mọ̀ gbogbo nǹkan tó tó àwọn èèyàn lójú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ìtàn ọ̀rọ̀ tí àti ọ̀gá wọn Lájí Àbáàsì jọ pa, ìtàn ò ṣeé yí padà. Àná ìbílẹ̀ tí wọ́n á mọ̀ pé ọba yìí náà ní lọ́wọ́ díẹ̀. Ẹ̀wọ̀n ìgbà tó ti jẹ ọba, go to a year now, tẹnu má dẹ̀ sí lára èyí ìyẹn wípé they can't write anything good about you, wípé gbogbo nǹkan tó lè máa sọ náà ni nǹkan tí ò yẹ kí wọ́n máa bọ́ ọmọlúwàbí ńbẹ̀. Nígbà òjijì ọba náà bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, àwọn ọba bẹ́ẹ̀ máa yẹ̀yẹ́ àwọn ọba ẹgbẹ́ wọ́n jọ jẹ́ ẹ̀ẹ́dì tó dà, kì í ṣe nǹkan tó dà. Kò jẹ́ ó lójú nǹkan tó ọba gbọ́dọ̀ sọ jáde lẹ́nu. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni ọba gbọ́dọ̀ máa sọ, kì í ṣe gbogbo àwọn nǹkan tí ò yẹ ká bọ́ ọba ń bẹ̀. Irú nǹkan tó yá Aláàfin sọ yìí kò yẹ ká bá ń bẹ̀, kò yẹ kó lè sọ. Èèyàn gbọ́dọ̀ ní súrọ̀ ọba lára, gbọ́dọ̀ ní bó bá ṣe ń sọ̀rọ̀. Gbogbo nǹkan gbọ́dọ̀ máa lanu kó máa pàdé, kó máa sọ̀rọ̀ àlùfànṣá táwọn ẹgbẹ́ ẹ̀, táwọn tó kù ẹ̀. It's not good. That's number one. Ẹni tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lóòótọ́, á try, ó máa try tó kò rẹ̀ sí nǹkan tẹ́ ẹ̀ lè ṣe. Wọ́n ní Ọlọ́run ló ní kí nǹkan kan má ní lábí kó má tóbi bí ẹṣin o. Ká ní kankan tóbi bí ẹṣin àtàpá nìbátà yan. Ká ní pé irú Ọ̀wọ́ Adé wà ní pòsíṣàn ọba Adéyẹyè Ògúnwùsì ni, á ti balẹ̀ jẹ́. Ọ̀yọ́ ó ní di improvement. Àwọn gbajúmọ̀ Ọ̀yọ́ wọ́n ń fẹ́ ìlọsíwájú Ọ̀yọ́. Inú wọn ò dùn, wọn ò kò lè sọ̀rọ̀ ni. Ní last video tí mo ṣe, mo ní ó kan àbí 19 tó lóye ní mo kàn ṣe, mo ní kò lè di 20 náírà. Eléyìí tí ọba Ọ̀yọ́ tó fi lọ sí Sókótó, tó ń lọ lọrin, ẹni tí ẹ̀ẹ́dọ́ bá ní kó wá sin Ọlọ́run tó lóun ní sọ òrìṣà tí òótọ́ Ọlọ́run ló máa sìn. Gbogbo àwọn tó lọ ń bá kò sẹ́ni tó tó rọ̀ ní nínú gbogbo wọn. Ok, káyọ̀ sọ wípé nígbà tí ìṣe pé oníjà pẹ̀lú Ọ̀ọ̀ni bẹ́ẹ̀ tẹ́lẹ̀, òun ṣe coronation Ọ̀ọ̀ni, ọgbẹ́ra wọn dìde, olórí aládé wọn wá síbẹ̀ pé ẹ̀ tí ẹ̀ tọ́jú wọn, tẹ́ ẹ̀ recognize wọn bó ṣe kẹ́ ẹ̀ recognize wọn, wọn ò bínú. Ṣé the following week kì í ṣe tẹ̀lé yẹ kókó gbà lọ kókó fi bẹ̀rẹ̀ ìrìn àjò? Nígbà tí Ọ̀ọ̀ni bá jẹ ọba, wọn ò fi gbogbo yẹn ṣe ọdọ̀yọ̀ ọ̀jọ́ náà kọ́kọ́ lọ. Even though nígbà tí ọba Lámídì gan rí wọn ojú tì pé ah, pé àgbàlagbà máa jẹ́ o, pé kábíyèsí fàgbà hàn àwọn, inú wọn dùn jọ yẹn, ọgbà wọn lálejò. Gbogbo ìjà èrò òjò yóò òjò ẹ̀yẹ́páyà kankan yẹn, àìníṣẹ́ lọ́wọ́ ni. Nígbà tí gbọ́dọ̀ wò pé ọ̀rọ̀ yóò jẹ́ lógún, pé à ń tún ṣe yẹn ò jẹ́ lógún. Wọ́n àti odidi ọba bá jókòó tó ń sọ wípé àwọn ọba kan gba ọba kan ní pálí, ṣé onírin lòun ọba onírin ní ohun àbí nígbà tí Ṣèyí Mákindé fún sátífíkẹ́ẹ̀tì, orí irin ló kọ́ sí fún ẹ èèyàn fún pálí.
Ẹgbẹ́ fún wọn náà fún àwọn yẹn. Ẹ̀mí ọmọ ibi tí wàhálà wà, ṣé ó tiẹ̀ yẹ kí ọba aládé first class ọba kó sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ jáde lẹ́nu, tó lè jẹ́ wípé àwọn yìí náà, àwọn náà ló máa kó ló máa ṣúgbà ẹ, tó jẹ́ wípé kò yọ ohun kankan kúrò lára ẹ wípé ó jẹ́ ọlọ́yọ̀ọ́ ọ̀fọ̀yọ́ ẹ kò gbé ẹ lówó ẹ bá eléyìí tí ẹ̀rọ jíjà ju supremacy kiri títì, empire ẹ máa jàgbọ́n ní ìṣèlọ́gbẹ̀ empire tó jẹ́ pé olè náà fi ń jà. Nígbà tí presenter kan ní pé kí lọ wo mímí, kí lórúkọ Àtìbà, pé kí lọ wo orúkọ yẹn ní orí Google. Nígbà tí mo Google Àtìbà, mo rí pé wọ́n ní wípé kidnapper, olè, wípé iṣẹ́ tí ó yàn láàyè ń tiẹ̀ ni. Ẹ máa sọ pé odidi bàbá èèyàn kan abájọ. Nígbà tí ní Aláàfin kọ́ ilé Odùduwà, mo rò pé nǹkan tí Aláàfin náà wò ní ẹjọ́ òbí lè lọ kọ́ ilé Àtìbà tó jẹ́ bàbá wọn tó dá Ọ̀yọ́ sílẹ̀. Bàbá eléyìí tó fi ń kọ́lé Odùduwà, ilé Àtìbà, mo expect pé ó yẹ kó kọ́. Mo lè sọ pé náà tó bá fẹ́ kọ́ Jàjá, Ọ̀jájá Palace, ayé ẹ̀ ti yọ. Ohun tó bá ti mú tó kọ́ Odùduwà Palace, ó gbọ́dọ̀ kọ́ Ọ̀jájá Palace, torí Ọ̀jájá ní àrólé Odùduwà. Tó akọ́ Ọ̀jájá Palace, wọ́n á dẹ̀ bá kó àwọn drinks wa, Ọ̀jájá cola, Ọ̀jájá Fanta, Ọ̀jájá orange, Ọ̀jájá gbogbo ní ẹ̀. Aláàfin wọn kò ní distributorship ẹ̀ tó kó náà máa kó bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Torí táláàfin bá ti tó bá ti ẹ̀ gba distributorship yẹn, ó dà pé ìjà supremacy yẹn á wálẹ̀ díẹ̀. ABC ìyàwó gan ABC, ṣùgbọ́n àwọn ará Ọ̀yọ́ lè máa wò pé bóyá bí insult tàbí pé kí ni nǹkan tí kábíyèsí mi pé ṣé kí Aláàfin gba distributorship drinks, Ọ̀jájá drinks, á gbà á. Ara nǹkan tí kábíyèsí wà fún nìyẹn. Kò dá fún rẹ̀ nìkan, ó dá fún gbogbo àwọn ọba. Èmi gan máa gbà, èmi gan máa gbà. So Aláàfin náà gbọ́dọ̀ gbà, torí ó gbọ́dọ̀ keep ara ẹ̀ busy. So kí là ń sọ? Ìfẹ́ yẹn ló yẹ kí Aláàfin kó fi kó àwọn tí ẹ̀ jọ ìṣe pé kí ọba máa pẹ̀ gan àwọn tó kù ẹ̀ pé àwọn kan Ọ̀yọ́ Mèsì, èwo ní Mèsì, èwo ní Mèsì, èwo ní abá sọ̀rọ̀ tí òfin yẹn lè mi ò mọ. Wọ́n bá sọ pé bọ́ ṣe ṣe ok ààrẹ, torí mo wo ìkànnì ọmọ àwọn arákùnrin ará Ọ̀yọ́ kan tó máa ń sọ̀rọ̀, tó bí wípé olùmọ̀rọ̀ sọ jù, olùgbọ́ jù lọ́yọ̀ọ́. Nígbà tó bá ní pé mò ń ṣe bẹ́ẹ̀ ní ayé àtijọ́, wọn ò dẹ́ ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́ rí, wípé gbogbo àwọn tó fún ní oyè tó fún sọ̀dọ̀ba yẹn pé kán lọ gbé sílẹ̀, pé ṣé èèyàn máa ń gbóríire sílẹ̀ ni? Ọ̀rọ̀ pé ní family tí wọ́n bẹ́ẹ̀ náà máa fi jọba lálejò wọn náà máa jọba. Nígbà tó bá yá lọ́jọ́ iwájú, ọba tí wọn náà gbòòrò. Ó lè dábàá ní pé wọ́n ṣe ṣe láyé àtijọ́, nǹkan tí Àtìbà bá ibi tó pọ̀ lórí ẹ̀ dé òun ní nǹkan tó establish ju pé dídẹ̀ ló establish náà ní ogun wọn lọ máa kẹ́rù ẹlẹ́rù kan, lọ máa kó àwọn èèyàn lẹ́rú, wọ́n máa tàtó yìí, wọ́n máa ṣe nǹkan tó mọ̀ nìyẹn. Nígbà tí ayé tẹ̀ tó ti kọjá kúrò lọ́dọ̀ tí wọ́n ayé tó kọjá kúrò wípé ọba kan ń pàṣẹ pé kán lọ gbórí èèyàn wá. Mẹ́wàá ọba kan bá pàṣẹ ní ìwé kán gbórí èèyàn wá, orí tiẹ̀ náà wọlé níwájú ìjọba, wípé ayé ìjọba la wà, ìjọba ni ó ń ṣe alákòóso. Ọba sẹ̀yẹ̀ ní eléyìí tí ọba Adéyẹyè Ògúnwùsì jẹ́ chairman náà ló sẹ̀yẹ̀ fẹ́ tó wípé bí wọ́n ṣe máa recognize àwọn ọba nínú system ìgbà táwọn ń jà, iṣẹ́ tó ń ṣe ni òjò dẹ̀ yẹ kí Aláàfin kún wọn lọ́wọ́ kan lè rí ṣe pé àá ẹnìkan ìjáwádé ẹ̀jẹ̀ kébì náà kí lẹ lè rí, kí ni mo lè rí ṣe ń bẹ̀. Ẹ̀hẹ́n, wọ́n ti ẹ̀ka jókòó sí ibì kan nínú ilé ẹ̀ àbí ní palace ẹ̀, kó jẹ́ wípé kò sí nǹkan tí wọ́n fẹ́ máa sọ bẹ̀ ju ọ̀rọ̀ àgbà aládé lórí aládé gbogbo lórí kìnìún kan gbogbo. Ṣé Ọ̀yọ́ la kọ́kọ́ dá ní ká tó dáfẹ̀, àbí Ifẹ̀ la kọ́kọ́ dá? Ṣé ó possible kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ Ọlọ́run? Ṣé bàbá, ṣé ọmọ máa ń pìtàn bàbá ẹ̀ ní, àbí bàbá ló máa pìtàn ọmọ? Òun tí bàbá bá fẹ́ kọ́ ọmọ mọ̀ ń pa ni bàbá ló máa sọ fún un, ìṣe ọmọ ló máa pìtàn bàbá. Ọ̀yọ́ Gbogbo tó yọ fún wa bẹ́ẹ̀ kò tí kò 500 years, ages ni Ifẹ̀ ti wà. So èmi wá Aláàfin kọ́ sí jẹ́jẹ́ o. Wọ́n lè ṣe wò ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu wọn.
Ẹ̀yìn Adéyẹmí ló jọba. Ìgbà tó jọba, wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ lórí oyè. Dájúdájú, gbogbo nǹkan tí Almoruf ń ṣe, tí àwọn Ọ̀yọ́ Empire ń ṣe, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook, tó bá ṣe ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ lánàá ní Ọ̀wádé, níjẹta ní Ọ̀wádé, dájúdájú o mọ̀ sí. Àgbà tiẹ̀ ò tòlú, àgbà tiẹ̀ ń dà lúrú ni. Ẹ pẹ̀lẹ́, kábíyèsí Ọ̀wádé, ojú gbà mí tì fún yín. Ẹ ń ṣe ní peace, ẹ yẹ lórí oyè ọba. Mo sọ́rí láti sọ bẹ́ẹ̀. Ẹ ń ṣe ní peace rárá, ẹ yẹ lórí oyè, ẹ ń ṣe ẹni tó lè tòlú, ẹni tó lè dàlúrú lẹ́jẹ́. Ẹni wọ́n gbadé pálí, àtàdé pálí, àtàdé tọ́lẹ́tìrò. Ọ̀wádé, adéládé ń jẹ. Tẹ́ ẹ bá mọ̀, kẹjẹ ká sọ fún yín. Ẹ tí ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó tí ì mọ̀ nǹkan tó ṣe rárá. Gbà bí mo ṣe sọ, Ọ̀wádé, ó tí ì mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Mo fún ẹ ní ọdún 5. Tólódùmarè bá jẹ́ kó da ọdún 5 lórí ipò yẹn, tóun fi ní yọ ẹ́ dànù bíi jìgá, torí tó bá ṣe ìwà tó ń bá lọ yìí, Ọ̀wádé, ìwà tó ń wù lọ yìí, kò sí bẹ́yàn ṣe lè níyì tó, á padà dẹni yẹpẹrẹ ni. Mo fún ẹ ní ọdún 5. Lẹ́yìn ọdún 5, wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, wàá mọ iná tó ń jó ẹ lábẹ́ aṣọ. Mo wá fún bàbá aláàgọ́ ọ̀já ní, mo bá wọn gbàdúrà ẹ̀mí gígùn, kí wọ́n ní ẹ̀mí gígùn, kí àwọn ọmọ àgọ́ ọ̀já tó ń jẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ tó ń jẹ́ ti àgọ́ ọ̀já kán dẹ̀ wá dáa. Tán bá ti ń da tẹ́lẹ̀, kán má padà sẹ́yìn, kán wá ṣe nǹkan mèremère tí Aláàfin Ọ̀yọ́ ò láyè, kán wá ṣe sí àgọ́ ọ̀já. Aláàfin Ọ̀yọ́, ìgbà yẹn gangan ni wàá tó wá mọ nǹkan tó ń ṣe ẹ́. Àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ. Ẹni tí ò tó ní iná tó ń dènà deni, àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ. Ẹni tí ò tó ní iná tó ń dènà deni, àjẹkún ìyà ni ó jẹ. Ẹni tí ò ní nǹkan kì í mọ yìí nǹkan yẹn. Èèyàn tí ò ládé, báwo ló ṣe fẹ́ mọ ìyá dé? Èèyàn tí ò nílẹ̀, báwo ló ṣe fẹ́ mọ iyì ọba? Ẹ ń ṣẹni tó lè tòlú o, ẹ ń ṣẹni tó lè tòlú. Tó bá ṣe fídíò tẹ́ ṣe pẹ̀lú àgbà Akin, orí àgbà Akin ni ò gbadé. Kì í ṣe gbogbo nǹkan kọ́ lórí ẹlẹ́dàá èèyàn gbà. Àgbà Akin gan fúnra rẹ̀ ti wò ó tẹ́lẹ̀ pé bóyá tóun bá tiẹ̀ gbadé yẹn gan, ṣeéṣe kóun má last long. Tó bá wo àgbà Akin tí ò gbadé, orí ẹ̀ ò dádé ni. Torí orí tó bá ti máa dádé, kò sí béèyàn ṣe lè ṣe, ó padà máa dádé náà ni. Aláìmoore ẹ̀dá lẹ́yìn ẹ̀yin àtìbá jẹ́. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti ń ṣẹlẹ̀ lórí kábíyèsí yín àná, Adéyẹmí. Ọwọ́ adé ò rí pé ẹ̀yìn Adéyẹmí ò dáa ni. Ẹ̀yìn Adéyẹmí ò dáa. Àgbà tiẹ̀ ò dáa, kòtòlú o. Ọwọ́ adé, àgbà dàlúrú dàlúrú ni. Ó mọ nǹkan tí Mákindé ṣe fún ẹ ni. Ó sùn kó jòkó kó ro nǹkan tí Mákindé ṣe fún ẹ. Mákindé gbé ẹ wò. Mákindé ó gbé ẹ wò, ó wò ẹ dáadáa, ó rí i pé àwọn bàbá yẹn ó ń ṣe ẹni àpọ́nlé débi táwọn bàbá yẹn ti lè máa pọ́n ẹ lẹ́gbọ̀n lẹ́yìn ẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ó rí i pé ò kì í ṣe ẹni àpọ́nlé. Ó rí i pé àwọn bàbá yẹn ò tó ẹni tó ṣẹ̀ lè máa gbọ̀n lẹ́yìn ẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́, torí òwò àpọ́nlé, ìgbéraga pọ̀ jù ẹ lọ. Nǹkan tí Ṣèyí Mákindé rí mọ̀ pé ọpọlọ ẹ ò gbé bàbá wọn, àwọn bàbá yẹn, ọpọlọ ẹ ò gbé wọn rárá. Kò fẹ́ kí o fi titi ẹ, kò fẹ́ kó o fi tiẹ̀ tàbùkù àwọn bàbá yẹn. Òun ni Ṣèyí Mákindé ṣe ṣe oore òjijì fún àwọn bàbá yẹn. Má jẹ́ kí n tàn ẹ́, èní ló jọ adé pálí, ṣùgbọ́n àsìkò tí àwọn èèyàn míì bá tún máa padà jọba, tí Ọlọ́run bá ń fún àwọn bàbá yẹn ní ẹ̀mí gígùn tí wọ́n gbéṣẹ̀, táwọn èèyàn míì bá padà máa gorí ìtẹ́ yẹn, má gbà, má retí pé ibi tí o fi wọn àwọn bàbá yẹn sílẹ̀ sí ni wàá ti bá àwọn tó máa padà gorí ìtẹ́ yẹn. Kò jọ. Kọ́kọ́ mú yẹn dání ná. Ṣé ni Mákindé rí mọ̀ wípé o kì í ṣẹni tí wọ́n lè ṣàdédé máa pọ́nlé bẹ́ẹ̀ yẹn? Òun ló ṣe rọra wọ́ ẹsẹ̀ gbẹ kan, ó wá bọ́ síta, ó láwọn kan gbadé pálí. Adé wo ni wọ́n gbà? Ṣádé tọ̀ràn míyàn gbé kúrò.
Láti Ilé Ifẹ̀. Ọ̀wọ́adé, ṣé adé yẹn ló wà lọ́wọ́ ẹ̀ báyìí, àbó wà lọ́dọ̀ àwọn Fúlàní? Adé wo ládé tiẹ̀ gan? Ẹ́n, mo bèrè, ṣé adé Ọ̀rànmíyàn, ṣé ẹni sáàfin Ọ̀yọ́? Torí tẹ bá ti sọ pé ó máa tiro ní wípé ẹ fẹ́ kọ́ máa rán yín sílé lọ béèrè ìbéèrè ni, àwa gan á dẹ̀ máa rán yín sílé, ẹ̀ lè lọ máa béèrè ìbéèrè yẹn. Ọwọ́adé, adé tó wà lórí títì ẹ tí Ṣèyí Mákindé dé fún ẹ, ṣáádé Ọ̀rànmíyàn ni, ṣáádé ìṣẹ̀ǹbáyé ni? Ibo lẹ gbádé tiyín sí? Ṣé kìí ṣe Fúlàní ló gbadé lórí yín? Adé tí wọ́n gan ń lò lọ́jọ́ ìwúyè títì ẹ, ṣé kìí ṣe adé páálí ni? Ṣé kìí ṣe adé páálí nìwọ fúnra rẹ̀ lò ẹ́? Ah, ó mà ṣe o, ó ṣe. Téèyàn bá rí ẹni tó ń fúnyàn ládvice gidi, èèyàn ò lè mọ nǹkan tó ní mọ́ra. Ṣùgbọ́n téèyàn bá rí ẹni tó jẹ́ wípé ó ṣàn fẹ́ kó ṣubú, ọ̀rọ̀ tá a máa bá ẹ sọ, ọ̀rọ̀ tí wàá lè fi ṣubú náà ni. Ọ̀hún tí tẹ́yìn bá dẹ̀ ti wá ṣubú tán, ojú ẹ̀ á wálẹ̀. Ṣé o lè bá ìjọba jà? Empire, ẹ̀yìn empire irọ́, empire yẹ̀yẹ́. Ṣé o lè bá ìjọba jà? Sue ọ̀wọ́, sue Mákindé náà, ọ̀ kò sue àwọn ẹni tó gbadé lórí. Ó yẹ kínú ẹ máa dùn ní kó o lérò lẹ́yìn tí ò jẹ́wọ́ nìkan lọ́ba, tó tún ní àwọn ọba lábẹ́ ẹ, tó jẹ́ ọ̀gá lé lórí nínú Ọ̀yọ́ empire tó dárúkọ.
So yẹ gbẹ because ìgbé ọmọ tó lè fa rift láàrin wọn àti Ọọ̀ni pé wọn, number one, wọn ò jọ sí ní the same class; number two, wọn ò jọ ní nǹkan kan pọ̀; number three, nígbà tó jẹ ọba, kábíyèsí lọ́bẹ̀ àbí nígbà coronation. So that is why kábíyèsí ò ní nǹkan kan against ẹ̀, but olóní nǹkan dọ́là tá máa sọ pé jà Ọọ̀ni àti Aláàfin máa ní ta ní jẹ́ ta ní Aláàfin bájà àti Ọọ̀ni ẹ̀ ti rí Ọọ̀ni rí tó bọ́ síta tó ní òun bá Aláàfin jà? Aláàfin ló ń bọ̀ Ọọ̀ni jà. Ọọ̀ni ò bá Aláàfin jà. Báwo ni bàbá ṣe fẹ́ máa bọ́ mi ẹ̀ jà? So but nígbà tí mo ìgbà tá bẹ̀rẹ̀ 10 years anniversary yẹn, ó dùn mí gan díẹ̀ wípé ah, a rí bàbá yìí ní first day, second day, third day. Ọjọ́ ìbò dẹ ní 10 years anniversary kábíyèsí.
Kò mọ̀ pé nìkan wà
Kò mọ̀ pé mọ́ sọ̀rọ̀ ọjọ́ òyìnbó, kò mọ̀ pé nìkan kan wà. Kò sí tó kan kábíyèsí inú pé èèyàn kan wá, èèyàn kan wà. Àwọn tó tiẹ̀ wá gan tó jẹ́ dignitarians tó wá, gómìnà Lagos State wá, Ọ̀ṣun, Ògùn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First lady, she was there. Many ọba Sultan of Sokoto, he was there. Kò sẹ́ni tí ò lùbẹ̀ pa. So ẹgbẹ́ nìkan bá wá, ẹnìkan wà, wàhálà ilé ayé tiẹ̀ yẹn. So kò tiẹ̀ ká anybody.
Bàbá wa kábíyèsí, ó kù níbọn ró. A tún fẹ́ béèrè nípa Chief Imam Ògbómọ̀ṣọ́ tó lọ sí ààfin Ọ̀yọ́. Ẹgbọ́n nǹkan tó ń sọ ń bẹ̀, bàbá wa, kí lẹ rí sọ sí?
Ẹ ìtì ọ̀gẹ̀dẹ̀ ní tiẹ̀ yẹ ẹ, ẹnu tiẹ̀ ló máa rí ba náà, because ẹ bá bìlí ó, Ọlọ́run pọ́nlé púpọ̀, Ọlọ́run lè gbé sí ipò àgbà, but ọ̀dọ́mọdé ni tọ́lọ́run gbé sípò àgbà, ṣùgbọ́n kò ní tí ó máa fi ṣe ọjọ́ orí ò jẹ́ kó mọ nǹkan tó fẹ́ fi ṣe ipò àgbà yẹn. Wọ́n ní ọmọdé tó bá fẹ́ ṣe bí àgbà, ọjọ́ orí ò ní jẹ́ olóṣèlè sóhun. Ìwọ tó jẹ́ wípé ìmáàmù yẹn, àdúrà náà ní kó lọ gbà níbì kan kó ṣe wáàsí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Muslim tó máa ń sọ pé ẹ̀sìn àlàáfíà, pé kó ṣe wáàsí bẹ́ẹ̀ kí àwọn èèyàn lè gbọ́ wáàsí kó dùn mọ́ wọn. Ọ̀rọ̀ ọ̀tọ̀ ló lọ sọ bẹ́ẹ̀. Ó sọ wípé kabaládé tó ju taláàfin lọ, pé ẹni yẹn pàlọ́ ní tàbí kankan. Ṣé Aláàfin ó síwájú bàbá ẹ̀ dádé, ṣé ó síwájú Odùduwà dádé? Àbí ibi tá ti mọ̀ pé kinní kan wà tó jáde láyé, Ilé Ifẹ̀ yìí ló ti lọ, pé kinní kan wà ó wọ́n ń pè ní adé, Ilé Ifẹ̀ ló ti lọ. Tabalẹ́ni tó fẹ́ tún dé míì lẹ́yìn Odùduwà ni, kò sẹ́ni tó dé adé before Odùduwà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Number two, so o téèyàn bá nígbàgbọ́ nú ẹ̀, kò mí wípé nísìnyí tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, kò mí wípé torí pé ẹnìkan ò ṣe mo superior, mo ti rí àmì gbígbà mo superior jùlọ. No, o tèmi nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn. Ìgbàgbọ́ ni gbogbo nǹkan láyé, faith. Tó bá ti lè nígbàgbọ́ nú nǹkan wípé kínní ò ń ṣe é, tiẹ̀ nìyẹn. Má condemn any other person.
Because okay, nísìn Muslim máa fẹ́, àwọn máa fẹ́ gbàyè, wọ́n máa fẹ́ dominate ibi tí wọ́n bá wà. Now àwọn ò dẹ̀ fẹ́ gba tiẹ̀, ṣùgbọ́n àwọn fẹ́ kó gba tàwọn. So why? Nínú kíní wọn gan, ó sọ pé kóníkálukú ṣe ẹ̀sìn tiẹ̀. Ọlọ́run ní tóun bá òun ní agbára láti lè jẹ́ kí gbogbo wa máa ṣe ẹ̀sìn kan náà, ṣùgbọ́n òun ò ní ṣe bẹ́ẹ̀. Ò ní wípé kóníkálukú máa ṣe tó bá wù. Ẹnìkan ò dẹ̀ gbọ́dọ̀ di ẹnìkan lọ́wọ́ wípé àwọn tó ń ṣe kò dáa. Ìwọ ló rò bẹ́ẹ̀. Jẹ́ kí Ọlọ́run jẹ́ kó jọ́ọ̀jì ẹ̀, ìwọ náà jẹ́ kí Ọlọ́run jọ́ọ̀jì ìwọ náà. Má ní anybody lára torí pé òun ṣe ẹ̀sìn kan. Dédé pọ̀nà tẹ́mi believe tó bá ń sọ̀rọ̀ gbogbo ẹni ẹ̀sìn Yorùbá ni o, àbí ìgbàgbọ́ ni o, ìmọ̀lé ni o, mo believe pé ẹni tí ò bá fi kíní yẹn jẹun, tó kàn nígbàgbọ́ nínú nǹkan tó ń ṣe, ẹ rí pé ọ̀rọ̀ yẹn máa yàtọ̀ sẹ́ni tó bá fi jẹun. Ẹ rí pé ọ̀rọ̀ tiẹ̀ bí ìjà bí ìjà, bí ogun bí ogun ló máa ń ṣe. Ẹ rí pé wọ́n tó tí ì sẹ́tù ọ̀rọ̀ wàhálà tó ní ní ìlú ẹ ní Ògbómọ̀ṣọ́, òun kẹnu bọ̀ nǹkan tí ó kàn ẹ́ nípa ọ̀rọ̀ adé. Kí ló mọ̀ nípa adé? Kí ló mọ̀ nípa pé èèyàn kan ló kọ́kọ́ dádé, èèyàn kan ní ọ̀dàdé? Kí n tiẹ̀? Tó bá fẹ́ gbójú rẹ níwájú Aláàfin, wàá sọ nǹkan míì. Kì í ṣe ọ̀rọ̀ tẹ̀ pé ẹni bá dádé síwájú Aláàfin, ó ń pàlọ́ ni. Òun mọ̀ ń ṣe adé ìyàwó náà bí, but bọ́lọ̀ bá lòun dé pé òun fẹ́ gbọ́mọdé sí ipò àgbà, ṣùgbọ́n ọjọ́ orí ìjẹ́ kan mọ̀, ọjọ́ orí òní jẹ́ kan lè ṣe bẹ́ẹ̀, lè ṣe bí àgbà. Òun tèmi rí sọ̀rọ̀ ẹ̀ yẹn. And because there was a time náà tó wá sí mosque Ifẹ̀, tó ń pòwe mọ́ kábíyèsí wípé pé kán jẹ́ pé ó yẹ kán join àwọn bíi kán lè gbọ́ wàásù, kán lè change. Ta ló sọ fún wípé ẹ̀sìn tó ń ṣe ní right one? Ohun tó believe nú ẹ̀ nìyẹn, ìwọ nìyẹn. Ohun tó dẹ̀ believe wípé ó máa gbé ẹ déjọba ọ̀run, gẹ́gẹ́ bí ìwé tó ń kà tó dàbí manual ẹ̀, tó jẹ́ pé ìwé ló sọ fún ẹ wípé nǹkan tí ẹ̀sìn jẹ́ lélẹ̀. Kì í ṣe Muhammed yẹn sórí rí, sórí àwọn tó dá Muslim sílẹ̀ sórí wọn rí, but ìwé kan wà tó ń sọ fún wípé bí ẹ̀sìn tó ń sìn bó ṣe rí lélẹ̀, tó follow ìwé yẹn. Bẹ́ẹ̀ náà ló there was a time ẹgbẹ́ yìí máa rí bá, because there was a time náà tó ń sọ ní inú kíní ẹ̀kan tó sọ wípé mùsùlùmí nìkan ni ẹ̀ ní wọná, tó gba àwọn tó kù yóò wọná. So forefather ẹ̀ náà bóyá náà ló wà, because forefather ò lè jẹ́ Muslim. Gbàtà sí ẹ̀kọ́ Muslim tó kó ẹ̀sìn ìmọ̀lédè gbà ẹni àwọn ń tọ̀nà àwọn bàbá wa sí ẹ̀sìn yẹn. So bí n pé àwa dẹ̀ nífẹ̀ẹ́ nílẹ̀ Yorùbá, olúfà tó ti wọlé sí wọn ṣe lọ wọlé sí Ìgbò lára ẹ. But Yorùbá nífẹ̀ẹ́ gan, Yorùbá wà accommodating, a máa ń accommodate àlejò. Ohun tó kó bá wa dọ̀la nìyẹn, because nígbà táwọn òyìnbó náà wá gbẹ́gbẹ́ Christianity dé, àwọn bàbá wa gbà, àwọn tí ìmọ̀lẹ́ náà gbé tí wọ́n dé, wọ́n gbà, wọ́n dẹ̀ wọ́n ń fọmọ wọn sílé kéwú díẹ̀díẹ̀, wọ́n dẹ̀ ń train àwọn ọmọ wọn. Ẹni tó wà lẹ̀ fi jẹ yẹn, wàhálà ló máa kọ́ sí gbogbo ọ̀rọ̀ ló máa gbogbo ọ̀sẹ̀ ńlá ló máa pàdé. Tó bẹ́ẹ̀ ni irú ti àwé Ògbómọ̀ṣọ́ yẹn. Ókè ó dé palace Aláàfin, ìṣe kó jókòó ẹ̀ jẹ́jẹ́, kó ṣe wá sí ẹni tí ò bá ti ní adé. Ta ló rán ẹṣẹ́? Ta ló rán ẹṣẹ́? Wọ́n mọ̀ ń ṣe adé ẹ tọ́wọ́ máa ń ṣe adé. Tó bá ṣe máa ń dá wàhálà sílẹ̀ kiri ilẹ̀ Yorùbá nìyẹn, tó jẹ́ wípé àdéhùn bí wọ́n á dá sílẹ̀ tán, wọ́n á yọrí. So nísìnyí àwọn èèyàn máa ok, nísìnyí ṣé Aláàfin dé adé síwájú Ọ̀ọ̀ni ni? Because wọ́n máa ń sọ̀rọ̀ Ọ̀ọ̀ni yẹn nígbà tó jẹ́ wípé èèyàn kan ló ń jẹ́ Ọ̀ọ̀ni, wípé Ọ̀ọ̀ni yẹn abọ́ rẹ̀ ni, Ọ̀ọ̀ni yẹn ọmọ ẹrú ni. Ṣé ó ṣe wú nílé bàbá ẹnì kankan rí? Ọ̀ọ̀ni is a title. Ẹni tó nílẹ̀, Ọ̀ọ̀nilẹ̀ ló ń jẹ́ Ọ̀ọ̀ni. Ẹni tó ní gbogbo ilẹ̀ káfàtà, olórí aládé, olórí ọba, gbogbo ọba ní South South and South West gan, òun ní chairman. So now nígbà tí Ọlọ́run dé yàrá dé, tí àwọn ẹni tọ́lọ́run gbà fún, ṣẹ́ẹ̀gbẹ́ ẹni tọ́lọ́run bá gbà fún náà máa ń bínú ẹ̀. Ọlọ́run gbà fún ọba Adéyẹyè Ògúnwùsì púpọ̀ jù, ó fà á tó jẹ́ ká máa bínú ẹ̀. Ẹ̀rí pé oríṣiríṣi nǹkan náà ló ń lọ lẹ́nu mẹ́ta tí lady kan bí Lady K àbí kí náà ń pè tó ń sọ dandandan, ẹni tí ò dé fẹ́ rí. Ohun tó bá fẹ́ gbọ́ náà máa sọ fún ẹ, torí wípé ìwọ náà kẹ̀lẹ̀ rèé, o fẹ́ build page ẹ. Regardless ní tó bá sọ fún ẹ, ìwọ náà máa ó máa potato ẹ̀. Ó gbà tó ti rí wípé ẹ wo restaboard, òun ò níṣẹ́ méjì, Ọ̀ọ̀ni ló máa fẹ́ ta sí, torí pé ìjọ tó ti kọ́kọ́ bú Ọ̀ọ̀ni ní page ẹ̀ ti wà, ló ti wà boosted, ló ti ní àwọn èèyàn rẹpẹtẹ náà. Nígbà tó stop àti bú Ọ̀ọ̀ni, kìíní ẹ̀ drop. So ṣe wọ́n sọ fún Olúwo pé kó máa sọ fún odidi ọba kan pé kó fún ẹ lówó kí wọ́n bá kó máa bá bú ọ̀nà inú yàrá ẹ̀ náà ló ti lè bú ọ̀nà ẹni tó bú abú mi lẹ́yìn ẹ̀ oní ṣèkínní olókùnfà. Ẹni bá bú mi lójú mi lóru bí oyin, ẹni tẹ́bi bá mọ̀ pé ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ẹ wá síwájú palace ẹ̀, kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa bú. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ wípé igi oyin lẹ́ ń tẹ̀ láti gbèrú. Ọjọ́ kò sínú yàrá ẹ̀, òun sọ rubbish, wọn tanná sí wọn wájú, òun sọ òbí wípé òun mi lẹ̀ wípé òun máa fàjà. Kí ló fẹ́ fàjà? Kí ló dá kí ló mú tó fẹ́ fàjà? Now gbàtẹ́yẹ̀ kan wá bá mi wípé Lady K yẹn mú ọ̀rọ̀ Ọ̀ọ̀ni sí ọwọ́, pé Ọ̀ọ̀ni ó dárúkọ Ọ̀ọ̀ni, ó dárúkọ bàbá wọn, pé kí ni jẹ́ kò dá kéèyàn máa náà yìí. Bàbá tó bí kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì, bàbá máa accommodate anybody. Bàbá kò sẹ́ni tí bàbá ò lè attend sí. Irú ẹ̀ tó fà náà nìyẹn tó fi kàn yọnu sí bàbá ní bàbá lára. Now kábíyèsí, nígbà tí o bá dìde ní àbí tó jókòó sínú yàrá ẹ̀, tó ní nǹkan méjì tó fẹ́ sọ mọ́ ju pé kò má ayé bàjẹ́ ni. Ayé àtijọ́ ẹ̀yìn rí ẹnìkan tó bú ọba rí ni, kò possible. Abọ́bàdìtẹ̀ bọ́ba gbèrú kó lọ́ máa bú irú Lady K àbí kí ló ń jẹ́ tiẹ̀. Ara ti rọ̀, ara ti tù, because gbogbo rádaràda tó ń ṣe kiri náà ní tó fi mú mọ́lé Sunday Igboho. Bẹ́ẹ̀ bá jókòó jẹ́jẹ́ ilé ẹ̀ tó lọ́kọ, tó ní family, ṣẹ̀gbá jókòó tí ó lè máa ṣe show ní ọ̀nà kókó máa tọ́ títì kiri. But nígbà tó o bá ní nǹkan gidi tó ń ṣe pé ẹ ṣe show, kí ló ń pè ní show? Ṣé tí ní pé kẹ́ máa blackmail èèyàn ọ̀nà ń pè ní show? Ẹ̀yin ò ń wo top show tàwọn Amẹ́ríkà ti ẹ kí lórúkọ woman oríṣiríṣi tó ń ṣe bẹ́ẹ̀. Èèyàn mélòó lẹ́yìn tó jẹ́ pé blackmail ni, blackmailers ni wọ́n náà? Ẹ̀yin nìkan ni ìdẹ̀bálẹ̀ ṣe show. So ọgbọ́n wo la fẹ́ kọ́nu show yìí nígbà tó bá má gbàlagbà tó ń bu?